Waste your time. Ẹ̀yin ọmọ Yorùbá, ẹ wá sọra yín di bọ́ọ̀lù tí wọ́n ń gbá kiri. Èèyàn péré ẹ̀ níránṣẹ́ Ọlọ́run, àwọn á máa sọ nípa okó, á máa sọ nípa òbò, á máa sọ játijàti, á lóun ṣẹ̀ṣẹ̀ lọ dóbò tán ni. Ẹ̀yin èèyàn yìí dẹ̀ ń wò. Wọ́n ti wá sọ social media, wọ́n ti sọ di kite. I cannot see what is wrong and silent on it. Ẹ ti sọ social media di game, ẹ ti sọ di playing ground. I don't care. Máa ní alóhùn ṣe fa, kí ló ń ṣe? Èwo ló wá dúró gan lé lórí? Èwo ló dúró lé lórí? A ò ní kó má ṣe fa, mi ò ní pé ifá ò da, a ò ní kó má ṣe mùsùlùmí, a ò ní mùsùlùmí ò da, a ò ní kó má ṣe Kìrìsìtẹ́nì. Èwo ló wá dúró lé lórí gangan? Ṣe ń bọ́ sí ìbà tó máa bọ́ sí ìbà ni omi ń bọ́ sí òde ní chọ́ọ̀chì lẹ́ ń ṣe. It's a shame. Èyí tẹ́ ẹ̀ ń wo gan, ọmọ inú iná ni gbogbo yín. Èmi gan ti rí i pé gbogbo àwọn tí ń wo ọ̀gbẹ́ni yìí gan, ọmọ inú iná ni wọ́n. Wàláì, gbogbo àwọn tí ń wo King Solomon yẹn, ọmọ inú iná ni gbogbo yín. Ṣe mo fi message kó lè tètè yí orientation rẹ̀ padà ni mo ṣe sọ̀rọ̀ nípa ẹ̀. I am not talk to láti bú ẹ, but kó o lè ṣe tèrí orientation ẹ. Gbogbo játijàti tó ń ṣe yìí, tó fẹ́ pé ìránṣẹ́ Ọlọ́run tòótọ́ ni ẹ o, kò lè gbé ẹ débi kankan láyé, kò lè gbé ẹ díjọba Ọlọ́run. You need to go and change your way. You need to go and change your patterns. Àwọn náà ti mọ̀ wípé wèrè lẹ́yìn tẹ́ wà lórí social media need. Tó bá ti sáré débẹ̀, wọ́n sáré wáyé, "I will kill this one, I will kill this one, I will kill this one." Wọ́n ti mọ̀ pé yẹlẹmọ yẹlẹ nídìí ẹ̀bẹ̀ sí. Mi ò tọrọ owó lọ́wọ́ ẹnikẹ́ni.